فما لمسيء بالهوى يتمتع، فما لمسيء بالهوى يتمتع. إلهي لئن خيبتني أو طردتني، فمن ذا الذي أرجو ومن ذا أشفع، فمن ذا الذي أرجو ومن ذا أشفع.
إلهي لئن جلت وجمت خطيئتي.
إلهي لئن جلت وجمت خطيئتي،
فعفوك
فعفوك عن ذنبي أجل وأوسع.
Ẹ ti di kíní yẹn, ẹ ti di, ẹ ti di, ẹ ti di. Náà.
إلهي لئن عذبتني أو طردتني، فما ذا الذي أرجو ومن ذا أشفع.
لو عذبتني ألف حجة.
إلهي لئن عذبتني ألف حجة، فحبل
رجائي منك لا يتقطع.
إلهي لئن جلت وجمت خطيئتي، فعفوك عن ذنبي أجل وأوسع.
فعفوك Gbogbo àwa tí òdì máa yọjú sí kínní. Gbogbo àwa tí àánú Ọlọ́run àti ìfẹ́ tá a jọ ní sí ànábì tiwa Muhammad. Títí tó ń bẹ lára wa hubbu salihin, ìfẹ́ àwọn ẹni rere, tí ìfẹ́ àwọn ẹni rere ń bẹ lọ́kàn wa. Torí ọ̀pọ̀lọpọ̀ wọn ìrí ẹ̀kẹta òun, bàbá wo nìkan wọn ìrí ẹ̀kẹta òun kárin, wọ́n lè má da Ọlọ́run ṣẹ̀, àmọ́ wọ́n lè ṣẹ̀ lára ẹni tọ́lọ́run bá fẹ́. Tó ṣe pé Ọlọ́run ní wàá máa gbanú bí lára ẹni tọ̀. Àwọn èèyàn rí bẹ́ẹ̀, my Lord. Àwọn èèyàn rí pé látara ẹni Ọlọ́run, Ọlọ́run á máa gbanú bí. Bàbá Aláàjì àgbà, ṣé ẹ mọ̀ pé búlọ́ọ̀kù tá a fi mọ tọ́ílẹ̀tì òun náà la fi mọ mọ́sálásí? Ó kọ́ tá a pè la fi gbọ́dọ̀ rí fín. Eléyìí ilé ẹ̀gbin, èyí ilé Ọlọ́run la máa pè. Bẹ́ẹ̀ la ṣe rí. Èmi ò rí gbọ́ pé bìkan náà ń ṣe búlọ́ọ̀kù tá a fi ń kọ́ mọ́sálásí. Àjọra lórí igbá náà ni. A sì kọ́ ráǹdì àwọn alápẹ́ ilé Ọlọ́run ni èyí tó kó tọ̀ sínú ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ìfẹ́ àwọn ẹni rérí sí Ọlọ́run. Ọ̀nà tí máa ṣe a fèrè ọ̀nà tí ń ṣe tí mú un jẹ tọ́lọ́ ń wo ọ̀nà láti jọ ẹ̀ níjọ́ tó bá pàlàpàlà lọ́dọ̀ Musa náà kó tẹ́ni. Àwọn Ọlọ́run tó bá ti ń ṣe bá ń ṣe mi, èmi kọjá kí n fìyà jẹ ọ́, àmọ́ sàn pọ̀ rí ẹni tí mo fẹ́ràn fín, mo kọjú sí ọ. Òun lẹ́lòmíì tí ó máa ń parun jẹ rí kìyàmù lẹ́yìn mi kò sí ń pa ọwọ́ àbá rẹ̀ pé òun ṣẹ̀sín kò tí ń tó fa ìsìn tayọ pé ẹni tọ́lọ́ ń gbà fún lọ́ọ́ gbà fún. Bẹ́ẹ̀ yẹn bá ń bẹ bí ò bá ìláhí.
إلهي إذا لم تعفو عن غير محسن.
فما لمسيء بالهوى يتمتع.
Gbogbo ayẹyẹ àkí bàbá wa Láàjì àgbà tòní. Èmi lọ wá ń sọ ó ní mo pàdé àwọn ọmọ Aláàjì àgbà ìsọkúsọ ibi tá a bá ti gbẹ́gbẹ́gi gbẹ́gi náà kí ó wù mẹ́ni. Ṣebí oṣù kan náà ní ń yọ, àsìkò tí fi ń yọ ló já sọ lóko mi, èyí tó wọ̀ náà ló yọ. Ẹ̀mí yẹn náà ní ń kó sára àwọn àgọ́ tí ń jẹ khalifa, àmọ́ àgọ́ tí ń lo ẹ̀mí kọ̀ọ̀kan ló yàtọ̀. Bàbá mo kí ẹ kú ẹrù. Inna sanulki alayka qawlan thaqila. Kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ kéèyàn ó jòkó láàyè àgbàlagbà ní ń jẹ́ bẹ́ẹ̀. Mo kí ẹ kú ẹrù.
سبحان من أعطاك علما مع التقى وشرفك رحمن بالحلم والندى.
Iye ò mọ́ mi lára o. Bàbá wa Láàjì àgbà mímọ́ Ọlọ́run.
سبحان من أعطاك علما مع التقى.
Ẹ jọ̀ọ́ ẹ dákun.
وشرفك رحمن بالحلم والندى.
Kí ló fẹ́ sọ mísánà àwọn alágbàáyé náà ń bẹ lórí ìjókòó yìí.
سبحان من أعطاك علما مع التقى.
Tí wọ́n ní kí wọ́n á ṣe wá sí bí èmi sábà gbádùn ara mi tààrà. Ó sì nídìí ibi tí wọ́n ti pìpì ààrẹ fara ayé má múra kó o fẹ́ lọ sọ nǹkan níbẹ̀. Ibi tí wọ́n ti dá sọ fáàrí fún ọwọ́ lọ́bẹ̀ nù.
سبحان من أعطاك علما مع التقى.
Bàbá ẹ kú àṣekún. Sọ̀yádìtà.
شيدت للآباء بعد فخارهم
Fakara.
فخرا فنعم الابن والآباء.
Àwọn bàbá wa, bàbá wa Kúráńgà àgbà, bàbá Kúráńgà.
Bàbá wa bàbá Kúráńgà àgbà.
شيدت للآباء
Àgbà ọmọ kí o bàbá láyé nísìnyí. Àgbà ọmọ kí o bàbá. Wọ́n ti di 109.
بعد فخارهم فخرا فنعم الابن والآباء.
Àwọn làgbà ọmọ kí o bàbá nísìnyí.
Lónìí lórílẹ̀ ayé àwọn làgbà ọmọ kí bàbá wa Láàjì àgbà wọ́n ti di 109 láyé.
سبحان الله من شيدت للآباء
Mo fẹ́ ẹjọ́ bàbá wọlé náà.
بعد فخارها فخرا فنعم الابن والآباء فخرا فنعم الابن والآباء.
Chairman.
أنتم شيوخ العالمين وفيكم الخلفاء والشهداء والعلماء. خلفاء والشهداء والعلماء. الله فضلكم بكل فضيلة
Ilé Àlàájì àgbà ló ń dákọ̀.
شهدت لكم بجلالها الأعداء. شهدت لكم بجلالها الأعداء.
Bàbá wa àgbà Láàjì àgbà Allahu
الله فضلكم بكل فضيلة.
Vice chancellor wa.
شهدت لكم بجلالها الأعداء، شهدت لكم
Mo kí n ẹ̀rí nǹkan.
بجلالها الأعداء.
Síbẹ̀síbẹ̀ náà wọ́n tún wálé àáfàá wọn. Ìpìlẹ́jọ́ nìyí fún ọ̀dọ́ tó débi tó ti kéwú mọ́. Nǹkan mà sí ọ.
الله فضلكم بكل فضيلة.
109.
شهدت لكم بجلالها الأعداء، شهدت لكم
Wọ́n tún wá kúnlẹ̀.
بجلالها الأعداء.
Ẹ dákun ẹ̀yẹ jẹ́ wọ́n rí ìyá. Wọ́n kúnlẹ̀ jẹ́ wọ́n rí ìyá.
أنتم شيوخ العالمين وفيكم الخلفاء والشهداء والعلماء، خلفاء والشهداء والعلماء.
Wọ́n fẹ́ jòkó lẹ́gbẹ̀ẹ́ bàbá. Wọ́n refuse. Wọ́n fẹ́ jòkó lẹ́gbẹ̀ẹ́ bàbá.
شيدت للآباء
Wọ́n refuse jòkó yẹn.
Ló bá tán.
بعد فخرهم
Wọ́n refuse jòkó yẹn.
Èmi ti rí wáàsí.
Wọ́n ní tí àmú lẹ́gbẹ̀ẹ́ bàbá làwọn wá jòkó sí àwọn tó bẹ́ẹ̀.
فخرا فنعم الابن والآباء، فخرا فنعم الابن والآباء.
Wọ́n ní professor.
Àwọn á gbé àga wọn sẹ́gẹ̀ àga alájí àgbà. Wọ́n ní mo kọ́ òun ní jókòó tí a fa mi.
الله أنتم شيوخ العالمين وفيكم الخلفاء والشهداء والعلماء.
Pẹ̀lú àgbàlagbà ara. Àwa lọ lè fìyàn lẹ́ẹ̀kan náà. Bàbá oníkan ẹ̀wọ̀ wá sí ńlá tó yẹ ká mú lọ lé. Yàtọ̀ sọ́jọ́ orí ẹni orí jẹ tó tó bí àwọn ọmọ tó yàn. Àwọn gangan rí jẹ ọmọ tí wá yàn. Tó ti bẹ́ẹ̀ wọ́n gbé gírímọ́ fún àfa wọn.
شيدت للآباء
Ìwọ tẹnu rẹ fẹ́ lu mọ́, ìwọ ti dàgbà ń tiẹ̀ láàrin ajá náà sí i. Ìwọ tẹnu rẹ fẹ́ lu mọ́gùn. Ọ̀hún á ń pètè ẹjọ́ tí wọ́n bí àlífà àfa yín. Olóńjọ́ náà búrẹ́dì àti tíì ní aha fún wa. Ọ̀ sí oríire. Ọwọ́ arọ́ máa fà rẹ ọ̀pẹ lọ́mọ tó ti jòkó láàyè baba ńlá yín. Ọjọ́ tá a ti bí ọmọ màálù ní ti sẹ́gbẹ́ ẹ̀yẹ ewúrẹ́. Ìwọ tó ṣerú gírímọ́ǹkà ìwèrè bá ọba tí dọ́ ìdẹ̀ wọn kéwù ni. Ẹni tí wọn ò lè yọ̀ tó bàbá rẹ kúrò láyè rẹ ọ̀ tó kọ́ rí fín. Bẹ́ẹ̀ bá rí fín, ó fẹ́ yọ foundation kúrò lára ilé rẹ nù. Kí ni yóò kú ó ṣe? Ó dilẹ̀.
شيدت للآباء
Ọ̀rọ̀ mi ò ní ògùn tó nílé ọ̀rọ̀ ni mo wà.
بعد فخارها.
Mo kí bàbá wa ẹ́míà. Okùn méjì. Ó kẹ̀kẹ́ tó kilẹ̀ dáadáa. Wallahu ya'simuka minan nas.
من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Mo kí bàbá wa ìmáàmù àgbà jẹ́ Al-Bashir.
جاء البشير مبشرا بقدومه فملئت من
Fámùlì kọ́ọ̀lì Al-Bashir.
قول البشير سرورا.
Tallahi
تالله لو قنع البشير بموجتي لوهبتها ورأيت ذاك يسيرا.
kọ́nà Bashir bí mo jẹ́tì law wahabtuha. Ẹ bá ń kí bàbá Grand commander wa nù. Ìyìnbá lọ kí ó lárí kìyàmọ̀. Èmi ló kan lọ́hùn. Ẹ̀tọ́ wọn lọ́ọ̀ ní igbe fún kódà kìí so kàn mí. Tó bá kàn ọ́ tọ́nà bá ní ó kàn ọ́ yóò yẹ̀ náà ni.
تالله لو قنالي بشير بموجتي.
Yóò bá máa pòwe kan, wọ́n ní kò máa ń gùn ló lẹ́ sí. Ìwọ tó máa ń gùn ọ̀rọ̀ owó ra díẹ̀. Ẹnìkan wá rẹ̀ sí oṣù mẹ́ta. Ó ní bó ṣe gbé ẹsí kalẹ̀ kò máa ń gùn, àmọ́ ló ní nǹkan rẹ̀. Ó tàbí òtán, kò máa ń gùn ló lẹ́ sí. Ẹ̀tọ́ náà bá fún ní nǹkan lónìí. Ó ní òfin ní àwa lára tàláhì.
تالله لو قنع البشير بمهجتي.
Nǹkan dáa kò dáa, sáyé láti kọ̀rẹ́tì Ọlọ́run. Òun tọ́lọ́run ti parí yẹ́nyẹ́ mi tó ti parí ẹ̀. Ọwọ́ fẹsẹ̀ halẹ̀ bí adìẹ láyé nì. Tó bá ti ń jẹ kú kọ́ lọ bọ́lọ́run. Tó bá rí pààrọ̀ máa padà bọ̀ ayé. Bóyá nìkan ti kú rí ìran yín tó padà wáyé. Mo kí bàbá o. Bàbá èmi ń ṣe wáàsí ni. Àmọ́ tẹ́ bá ní sọ ní sọ. Náà.
لوهبتها ورأيت ذاك يسيرا.
Mo kí gbogbo àwọn akéwì yọrí ní Ọbatul Markazi yìí. Báńkì bàbá láyé kí n gbọ́ tí bàbá wà.
أجلست أنسى مثلك لمعارف
Bí bàbá oníwàásí àgbáyé ṣe kí ọ náà. Bàbá oníwàásí àgbáyé náà kí ẹ bẹ́ẹ̀.
المؤرخ في الإسلام حل المشاكل.
Lórí máa ṣáàkì.
فلا شيخنا قاموس للعلم آدم الأوري ذو التأليف مربي البواتي إمام خطيب المسجد المتفنن مدير لمركز أجيج المفاضل مدير لمركز أجيج المفاضل.
Àlórí mara lè àgẹ́gẹ́ ni mo fa.
إلهي فرحمه وزيد فيضا يمين بأعلى فراديس لكل الفضائل.
Bẹ́ẹ̀ bàbá alájẹ wà ní kí gbogbo tẹ́ ń jí àgbà lé kò ní dàrú mọ́ ẹ lọ́wọ́.
آمين.
Bó lọ rí.
بأعلى فراديس لكل الفضائل.
Mo wá kí bàbá mi, bàbá tèmi, ẹni tí ó pè mí lọ́mọ Aláàjì àgbà ó dára lọ́wọ́ mi.
أبي يا حبيبي أنت سري يا أبي.
Bàbá tèmi, èmi ọmọ Aláàjì àgbà.
أبي يا حبيبي
Dr. Kaduna, èmi ọmọ Aláàjì àgbà lèmi.
أنت سري يا أبي.
Adékìlẹ́kù, mo pè èmi Aláàjì àgbà, àǹtà sí rí.
أبي يا حبيبي أنت سري يا أبي.
Mílọ̀, bàbá Aláàjì àgbà làṣírí tèmi. Nínú ilé yìí náà ni, kúrọ́ lójú ẹ̀ tí ó já ọ, nínú ilé yìí náà ni.
أنت سري يا أبي.
Bàbá ẹ̀ ṣe lọ, nínú ilé yìí ni. Lókè lókè lápá yí bàbá. Bàbá wa ń sọ ọjọ́ náà pé gbé ta lọ́dọ̀ rẹ̀ kú òbí. Àwọn akọ ó wá kèmí wọn báyìí. Bàbá Allahu Akbar. Bó lọ wí.
أبي يا حبيبي أنت سري يا أبي.
Ayára. Nínú ilé yìí náà ni.
أبي أنت عنواني، أبي أنت مذهبي.
Bàbá sọ́njọ́ náà lọ nínú ilé lápá bí. Lókè. Bàbá mú yìí. Wọ́n sì ní mo bu àyà, ọ́ bu ẹ̀yìn ní tiẹ̀.
أبي يا حبيبي.
Bàbá wọn pé àfa àgbà wọ́n fà á mú mi wá. Wọ́n tún fi mí sọ́fà, wọ́n lọ. Àwa náà tún dáàbà àfa ńlá padà síbẹ̀. Gbogbo sẹ́tà ṣe ní ọ̀fà tó gun ó lè dán wọn ti gbà fún ọ.
أبي
Dáwọ́là wa tí ò ráàyè fẹsẹ̀ múlẹ̀ lọ́fà, orí rẹ̀ lọ́lọ́run ti rí mọ́lẹ̀. Irin sì ni ó fi rí mọ́lẹ̀ tí ò ní ṣe wú.
يا حبيبي أنت سري يا أبي.
Mo wá na sàtífíkẹ́ẹ̀tì yìí fún wa báyìí. Bàbá náà fi síbẹ̀ o. Ń jọ́ tí a lọ bọ́ọ̀lù ní sẹ́wọ̀n Razaki wá pè mí pé a ti fẹ́ máa palẹ̀ mọ́, wá mú sàtífíkẹ́ẹ̀tì ẹ̀. Díjọ́ tí a fi lọ bọ́ọ̀lù kò kúrò lórí bẹ́ẹ̀ dàrá jí àgbà.
أبي أنت أمي واني أبي أنت مذهبي.
Ta ló ní òsì nǹkan? Ọ̀pàdé ẹ̀ tó ní nǹkan tó pọ̀ sí ọ̀la ni. Bàbá Aláàjì àgbà làṣírí tèmi, làṣírí tèmi. Tí n bá tiẹ̀ ní bíbí, ibi tọ́lọ̀ ń gbọ́rọ̀ mi gbà, ó jẹ́ n rí bíbí lò.
الله.
Tí a bá bí yẹn dáńkọ́ tó bá sì sọ̀yà. Aṣọ funfun wọ́n ṣe é dà, ẹ̀yẹ kíbọnú gbẹ́wò tí ò wá ní bàjẹ́. Tabajọmọ ìmáàmù ńkọ́, ẹni tó tọ́ aló járí légbè. Tó bá tọ́ abí wèrè, ọ̀fọ̀ ní ti túkù wọn ní ti yarí pé àfẹ́ lè yìí mà.
أبي يا حبيبي أنت سري يا أبي. أبي أنت أنواني أبي أنت مذهبي.
Wà ní. Èmi ò mọ̀sí Àbíkẹ́ ò sí tèmi ń dààmú lórí ẹ̀. Bàbá Aláàjì àgbà mo gbé síwájú.
الله.
Sálàjì àgbà ṣe yìí rí. Èmi ń ṣe é lọ́nu. Tọ́lá táyìn oróyìn fẹ́mi èmi ò mọ̀ wọ́n, Aláàjì àgbà mo mọ̀.
الله.
Bàbá òsì ní ṣe tí ò dáa, wọ́n yé ṣẹ̀ṣẹ̀ kúṣe.
فلولاك لم أسعد.
Nígbà sọlá bàbá Aláàjì àgbà, bó ni wọ́n ti pé màmá àgbà máa wọlé.
لولاك لم أسعد ولولاك لم أنل
Bó ni ti jèrè tí mo jèrè.
مرادي من الدنيا ولا كل مقصدي.
Bàbá táwọn sọ pé àwọn fọn sàárè níwájú ọkọ̀. Ẹ̀yà fún lọ́nà ìmọ̀mọ́ àgbà ní bọ̀, ń bá àmọ́ lo nọ́mbà tí fi rìn àgbáyé yípo.
مرادي من الدنيا.
Ọ̀rọ̀ kọjá pé mo ń lo nọ́mbà, èmi lọ́kàn pẹ̀lú nọ́mbà ńgbà mí. Mo ń lọ Kaduna nù kò sí nọ́mbà, èmi ní àdẹ́ntìtì ara mi. Sọ̀rọ̀ ojú mi ọ̀rọ̀ Aláàjì àgbà ń bẹ̀.
ولا كل مطلبي. مرادي من الدنيا ولا كل مطلبي.
Àbí
أبي أنت مرآتي.
tí àbí
أبي أنت قدوتي.
kúndì wà tí. Àbí bàbá Aláàjì àgbà,
أنت مرآتي.
ẹ̀yin gẹ́gẹ́ nínú ra ayé mi tí ń wò. Sílẹ̀ Aláàjì àgbà mu wàsá.
أبي أنت مرآتي.
Jẹ̀mọ́ tí mìíràn bá ti bàjẹ́ yóò bẹ́ǹdì rẹ̀. Àbí kó fa inú rẹ̀ ya, yóò sì ọ́ bọ̀ sí rí. Àbí kó jáyà rẹ̀ ó wú tí nǹkan sì sí ọ́. Bàbá lèmi ń wò táyé mi fi tọ́. Mò ń wá wo bàbá pé òun gbọ́dọ̀ ṣe tí wọn ò ṣe. Kí wọ́n mọ̀ ní ọmọ àlè Aláàjì àgbà ni wọ́n.
أبي
Gbogbo ọmọ tá a ti lè fi bú àfa rẹ̀ yóò ṣe orí ibú.
الله. أبي أنت قدوتي.
Bàbá Aláàjì àgbà, bàbá wọn gbọ́ tí ìwé ibi tí ẹ wà. À ń tẹ̀ kòdùwàtì. Ẹ̀yin lèmi ń wò, ẹ̀yin ni role model mi. Disciple yìí ni mí, ẹ̀yin mo fẹ́ jọ. Wọ́n àdàbùtà ní
وأدبتني كما طاب منك تأدبي.
ta àdùbí. Bàbá, èmi ò sọ tẹlomi, ìwọ náà wí tiẹ̀, ẹ̀kọ́ mi ní ẹ̀kọ́. Njọ́ kan bẹ tẹ́ kan sanwó lékè ń bì. Náà fáwọn bá dà wá jáde, ẹ má lálẹ́. Bàbá sì káwọ́ lé kinní bí, ẹ wá ń bó lẹ́ ń lọ. Àsanwó ni láàárẹ̀. Ẹ̀yin afẹ́ ẹ̀rí pẹ́ ẹ̀gbọ́n. Náà máa ti rọ́jú kí ẹni wọn máa lọ, ẹ̀ tú léke. Ó dá owó wọn, èmi san.
وأدبتني
Bàbá ní ẹ̀rí pẹ́ ẹ̀gbọ́n. Òòsàn náà ṣe ń lé ẹlòmí, ó rọ́jú wá lé kéwù ni. Ẹ wá ní ọmọ ọ̀nà wọn kàn ní jòkó, ó dá bá náà, àkúfẹ́ ọlọ tẹ́lẹ̀.
وأدبتني كما طاب منك تأدبي.
Adékìlẹ́kùn ẹ wá kọ́ mi ní ẹ̀kọ́ ẹ̀gbọ́n tó bàtà àdùbì ẹ kọ́ mi ní ẹ̀kọ́ rẹ̀ dandan. Bàbá òní ká lọ mọ́ wáyé pa ẹ̀gbẹ́ wá rí. Ẹ mọ́lẹ́ pé mo fẹ́ lórí láǹgbà 1000 wà lọ. Àkùkù wá rí àwọn kàtàǹpá kún wa rìn wa tí bàbá sẹ̀rọ̀. Á wà kàn bí ẹ wáyé ìjọ àyè á rí torí bí tí wọ́n ti bí ọ̀ papọ̀. Mo tẹ́lẹ̀ mi kó wálé kí ò dẹrùn ọ̀dàdá jẹ̀gbà ló ti dànù. Àpótí bẹ́ẹ̀ irú nǹkan wà mọ́dà yìí là.
وأدبتني كما طاب منك تأدبي.
Bàbá ẹ̀yin ni mò ń kíw.
جنوبا وشمالا كان نادرا.
Ọ̀tún ayé òsì ayé. Irú àlàájì àgbà wọn. Ìyẹn sì kí bàbá rẹ kó ṣòfò. Bó ṣe bu ó pe bàbá rẹ bó ṣe fẹ́ pè ní. Kí ni bàbá mi lólówó ju Nàìjíríà kò yẹ kó jẹsẹ̀ mọ́lẹ̀ pé tiẹ̀ náà ní nǹkan mi. Tẹ̀gbẹ́ lẹ́yìn kì í sorí ibú. Ṣe bá ní irú àlàájì àgbà rí èmi kò sí irú wọn, àmọ́ lọ́dọ̀ tèmi kò sí irú wọn.
الله.
Lọ́dọ̀ tiẹ̀ náà kò sí irú bàbá rẹ, kò sí irú ìyá rẹ, kálukú polú ẹni ó bí ni. Ọmọ tó bá ní bàbá òun ló kéré jù láyé, orí ibú tiẹ̀ lórúkọ jù.
ومثلك لا في مشرق أو
Bí magiribi wọ́n mi sì lùkàlà fi máṣíríkì àwọn bí
في بمغرب.
Mo fi yẹn kí bàbá o.
ومن كان من أهل الكمال يحب أن يكون أخوه مثله في الكمال.
Fílì kàmáàlì. Àmọ́ wí ilé mẹ́ta torí òun fẹ́ kọ́ mọ́ kí àwọn máa dákun. Mo kí bàbá lágége. Gbogbo ẹ̀dá tí wàá máa gbọ́ wá sí mi every Thursday bí ṣètò nù.
أجاب. نعم. بل.
Wọ́n ní mo kí alájí àgbà, mo kí bàbá lágége, mo kí bàbá lágbàjì. Mo wá tún kí àwọn àáfàá tó kọ́ wọn. Torá àrí ké pé wọn ò láàfáà.
طب.
Ọlọ́run kí n fẹ́ polówó sí àáfàá wọn ni. Ọlọ́run fẹ́ polówó àáfàá wọn ni. Nígbà tí èèyàn bá ń bẹ ní tó wá kan tí à ńláńlá tó wá tó ta. Àwọn sẹ́ni ó kan tí à náà nì wọn ló ní iṣẹ́ ọwọ́ rẹ ló fi hàn gbà náà nù. Táwọn àáfàá wọn ò bá kọ́ ọ ní bí wọ́n ṣe pẹ́ tó láyé, ó kọ́ wọn lè má pẹ́ tó báyìí mọ́.
الله.
Ọlọ́run fẹ́ sì kí ó kọ àwọn àáfàá wọn ni. Wọ́n á kí my lord. Ìgbẹ́ ìmọ̀lòkun mo kí yín. Bàbá dáadáa, adájọ́ tí ò ṣe bí adájọ́. Kó tó délẹ̀ wọ́n ti délẹ̀. Ẹlòmíì ò tí ì dépò kan máa kó fáìlì, ó ti sí èrè. Alá ayyuhal insanu
ألا أيها الإنسان إياك والردى
iyyaka wa rọ̀dà.
فإنك لا تخفى من الله خافية، فإنك لا تخفى من الله خافية.
Ẹ bàbá wa yára. Ẹni tí gbọ́ mi kó yóò ń bá nábì jákèké ń gbọ́.
ألا أيها الإنسان إياك والردى، فإنك لا تخفى من الله خافية.
Mo kí gbogbo ẹ̀yin ìyá tẹ́ bí chief imam. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ bí mi ní ẹni masàárè ọmọ.
آمين
Ayé ò sì ní gbóná mọ́ yín.
آمين. فإنك لا تخفى من الله خافية.
Ẹ sì yóò bá nábì kó dùn mọ́ mi mọ́.
الله عليه وسلم.
Náà,
ألا أيها الإنسان إياك والردى.
my lord, ẹ̀yin lẹ́ẹ̀ ní tí èèyàn fi parun lọ́wọ́.
نعم.
Ọlọ́run ká ẹlòmíì fún rẹ̀ ló parẹ́ ẹ̀rún. Èmi ò ní wàásí tó gùn lónìí. Náà,
فإنك لا تخفى من الله خافية.
iyyaka wa rọ̀dá wá sí àkọ́kọ́ nù. Ó ní wọ́n tó ń bẹ́ ń bì sọ́ra mọ́lọ́tọ́ ọgbọ̀n tí òjò parẹ́ kíákíá. Bàbá ṣé tí máa gun nípò o?
Aliham ìmọ̀ a máa gùn yàn, ìmọ̀ tó gun ìmọ̀ tó gun ìmáàmù kan, ọlọ́mọdé orí ibú màmá ogun àwa. Ó wá ṣe útúbà fáá. Wọ́n ní bí wọ́n ṣe wà yìí, kò sí ẹni tó nímọ̀ tó mi láyé mọ́. Wọ́n ń sọ nísìnyí fa, àyàn ń sọ nísìnyí o. Wọ́n sì mọ̀ pé ìmọ̀ gùn ni ntọ́ ọmọ lọ́mọ ọmọ nǹkan míì tó ọba ìlú ọmọ nǹkan tí wọ́n fẹ́ parun nù. Ó wá di jimá tó tẹ̀lé, ọmọ ọdún 8 wá dìde. Wọ́n ní ọba ìmọ̀ ẹ sọ̀rọ̀ kan jẹ̀jọ́, mo sì gbádùn rẹ̀, kí lọ́lọ́run ṣe lọ́wọ́ nísìnyí. Bàbá tí àwọn àwọn nìkan ọba ẹ máa wo ọ̀rọ̀ tó lágbára fa pé kí ni Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn. Ó wá dákẹ́, ó wá dákẹ́. Professor Hamza, gbogbo nǹkan lẹ́sìn mọ́ olódà èmi máa tọ́lọ̀ ń ṣe lọ́wọ́ nísìn. Bàbá ìwọ ọmọ kí ni bàbá rẹ gan ọmọ olódà ẹ bọ́ọ̀lẹ̀ kí n sọ fún yín. Ó wá sọ̀kalẹ̀ lórí mẹ́mbà rẹ̀, ọmọ wọn àgùn. Ó ní tọ́lọ̀ ń ṣe ni pé ó ní kẹ́yìn ó jábọ́ kémi ó gòkè.
ألا أيها الإنسان إياك والردى فإنك لا تخفى من الله خافيا.
Bàbá ẹ sì dá mi lóhùn mọ́. Ó kà mí la tó ti lé àlàjì àgbà. Agbádá ìkìbá ti bẹ́ẹ̀ bọ́ kúrò lọ́rùn mi nísìn títí mọ́ fi làkàlàkà.
ألا أيها الإنسان
Ó kó mi kápá mọ́ra.
إياك والردى.
Wáàsí mi àkọ́kọ́ kan ti ṣe wáàsí níta ẹ̀.
نعم.
Yẹ̀pẹ́ lẹ́yìn kan wáàsí ni. Àmọ́ gbogbo nǹkan kọ́ lásàsí. Má pàtàrà rẹ̀ run, má parun, má parun, àwọn èèyàn ti parun. Àáfàá wa ṣe ó wá fọ́ orin sí wẹ́wẹ́, ẹ̀yìn ìyá wa gbọ́. Mo kẹ́yìn bàbá chief imam ẹ̀ ní parun. Torí bí tẹ́mi wà yìí, ilé bàbá mi nì. Tó o bá kọ́ tẹ̀mí tó fàlájì àgbà sí ọ̀tẹ̀. Èmi ló jọ mú nǹkan ní títì. Tí mo délé bàbá fá ntọ́tọ́lọ̀ ń kó yá, wọ́n ní wá máa bọ̀ ká tó wẹ̀ wá rí bàbá rẹ̀ gẹ́gẹ́ báyìí. Bí ọ̀fà ṣe jìnnà tó ń jọ náà, mo rìn ní 25 minutes. Torí mo travel láti Kaduna báyìí, mo dé ní mo kàn gbọ́ gíríńjẹ́ bá bàbá tí mo wá kí n tó lọ, mo wá dágbére bí náà mo gbọ́ mo ń lọ Kaduna. Mo wá ṣàdúrà kanjọ́ náà, mo ní ẹ̀ẹ́sìn àjìnà bàbá kan mi rí ni, ah mo ní nǹkan dé. Ní yàrá apá bíi tó kángun lẹ́yìn yẹn yẹn, ìgbẹ́ni kí bàbá ṣe ń jọ náà, yàrá bíi lápá bíi tó kángun yẹn yẹn, àbí ìgbà ni àkúrẹ́ lójú ẹni tí yóò já ọ.
ألا أيها الإنسان إياك والردى
Èmi ń ṣe báyà fẹ́gẹ̀ nínú ilé chíkíchíkí.
فإنك
Ọmọ àṣàṣe àjọlọ kégbà náà ńkọ́ tí wọ́n tọ́ra gànà àdájí àgbà wọ́n fi wọ́n àtàwọn nù yàrá. Ìwọ́n tó kàn kọjá tó ń pé bàbá ó dàbọ̀ o.
فإنك لا تخفى من الله خافيا.
Ẹ já sọ yìí lónìí, ẹ máa kírun àti ń kírun, èmi ló mú ọ̀pọ̀lọpọ̀ jábọ́. Àṣì àkọ́kọ́ tó yẹ ká sá fún iyyaka wa rẹ̀dá.
إياك والردى.
Wọn kí ni àkọ́kọ́ bàbá mi, alẹ́ ó jìbù. Gbogbo ẹ̀dá tó bá jọrọ ẹ̀ lójú tí ń wòyàn bíntín yóò parẹ́ kó tó kú ni.
الله.
Jẹ̀mọ́ kí lọ lè ní tọ̀ọ̀fì ní gíga ẹlòmíì. Ẹ̀yin lẹ́ni ń sọ báyìí pilot. Bó o lọ ṣe tó wá rí pẹ́lòmíì tó tó nǹkan. Jẹ̀mọ́ ìwò bíntín tó kó bá kìnìún, ìwò bíntín kó bá kìnìún ni. Ebi ń pa kìnìún jọ náà báyìí, gbogbo ayé wá ń sá fún un. Tẹ̀wé kìnìún yí lórí, kò wá rí ẹranko pa, ló bá rí ọ̀fun. Bàbá wa national missioner ló bá kí ọ̀fun mọ́lẹ̀ báyìí, ó lọ́ọ̀ tiẹ̀ yí omi àbí kí n pa ọ́. Ọ̀fun òní má pa mi, ń wúlò fún ọ lọ́la. Kìnìún lé mi lọ́nà wo?
Ọ̀ tẹ́ ìkan náà ó kàn bínú sọ́nà ni. Ìwò bíntín olówó ń wòyàn bíntín lónìí. Bàbá olówó ń wòyàn bíntín sáwà jìyà rí òkà tó jọrọ̀. Ọ̀dẹ̀ kan bẹ tá àti rúbá roko rí kò wá fún wa lówó, ó ní àlọ́pọ̀ ọlọ́pàá tí ó mọ̀ ọ́n. Bàbá ó ní àlọ́pọ̀ ọlọ́pàá. Àwọn polówó wọ́n fẹ́ tà jọ, wọ́n fẹ́ tà, mo sì lówó tí mo lè fi rà lọ́wọ́ pé ilé tá a ti roko ẹ jí rà. Gbogbo ilẹ̀ máa wò pété. Wọ̀nà ní kéèyàn ó pè ọ́ láago 2 àárọ̀, ó sì pè ọ́ ẹ ṣe ọ̀jẹ̀ nsún ni ọ ti wọ́n pété ọ ní padà tọrọ jẹ lọ́rọ̀ kó tó kù. Jẹ̀mọ́ kíláàsì ẹlẹ́jẹ̀ ẹ̀gbà tá a lọ bàbá àníjọ́ kẹ̀nìkan ń bá bàbá sọ̀rọ̀, wọ́n fọ́ gbá wọn láà. Àwọn àṣẹ àgbáyé tí wọ́n ṣe sẹ́bàá àwọn ń rán lẹ́yìn láti mọ̀ pé wọ́n fẹ́ sọ̀rọ̀. Àwọn jábà ìkìgbà bàbá ṣùgbọ́n ọ̀rọ̀ bí kàní tòní ń rán lẹ́yìn, wọ́n fẹ́ kàn láà. Rahimahullah rahmatan wasa. Bàbá ló bá sọ fún lẹ́ẹ̀lẹ́ lẹ́yìn oṣù 6 wọ́n bá dé òbìrìkí kí ní nẹ́ẹ̀tì yẹn, ó bá mú kìnìún ní bá tún ké ọ̀fun kan jáde, ọlọ́rọ̀ ẹ̀mí tó ń ké lónìí igbe wèrè KSK. Ó bá lọ bá ṣe kò níyì mọ́nu. Yorùbá ní pọ̀pá ẹ̀rù a máa fi wọn èkó owó yẹn, tọ́ba èkó owó tí o bá fi dùn kò ní sá fún ọmọ ọ̀tẹ́nu ní ọ̀fun bá ní bàbá ṣé mo lè yọ yín olóyìn ìrèpẹ́ ọtún bẹ̀rẹ̀ wèrè olódàjẹ́ ń dúró tì í gbàtẹ́bí padà àyè kan ó ní sẹ́yìn yọ yín, ó ní ẹ yọ mí tẹ̀ bá yọ mí tó ọba lágbàá ọ̀fun ní tó sọnù. Ó bá mú eyín bá fi ń gé net, oge oge, ó ní ẹ máa lọ, ó kàn nà wọ́n lẹ́ẹ̀kan náà ni. Ó ní jọ́tọ̀ wù mí kínkín ní bí mo ṣe mọ́nu lónìí bí mo ṣe tó lọ rí látàtàkì mọ̀ dùn náà.
لا تحتقر من دونك فلكل شيء
Maziya. Njọ́ tọrọ ń wáyé nù. Ń kàyókù ilé tí a ti kà láwà yìí. Ẹ̀yin yàwó ní náà ṣé mo lè fún yín ní tí ń sẹ́ gbà wọlé? Ọmọ rẹ tí tó tóbi lọ́yẹ̀dẹ̀ mọ́jọ rẹ lójú sọ pé ní ìyálé tọmọ rẹ ò yàn. Gbogbo tí ń dà ọ́ pé ìwọ kẹ́ ń dà pé àlùbáríkà ọmọ rẹ náà ń dà pé ọwọ́ ọ̀nà tí ó máa lọ ro àmọ́ lólóbìnrin ọmọ ló yọ ọ́ lóko ẹrú mọ̀nàkà ẹ̀. Àṣà ọ̀pọ̀ ọmọ rẹ ló gbèrúbọ kalẹ̀ lọ́ fi ń yọ̀ ọ sì wà níyàwó ilé má wùn bí tí ó tún lè bí tí ó ju ọmọ rẹ lọ. Àbí wọ́n tọkọ rẹ ní láárí oníràgbò fún mọ̀lẹ́bí ó lè tẹ́ jẹ́ tó ẹ má sọ́dọ̀ lòsìá onínú ọ̀la ńkọ́. Àṣẹ tí ń fàparun kéèyàn wo kókó jọrọ ẹ̀ lójú pé kò sí pa àfẹ̀mí àfẹ̀mí. Ta ni wọ́n? Bàbá mísẹ́nà ẹ̀jẹ̀ yọ̀rọ̀ yín lò. Owó tẹ̀kan tí a lọ pé àwọn fẹlẹ́mu lágbè tí a fẹ́ sílé ń jọun lọ́mọ sí ń kó sákú ẹ̀yìn. Ọkọ̀ ọjọ́ náà tí ẹkọ má dàgbà lémi sí i. Òun fi ń róbìn lọ́jà nísìnyí. Ẹgbàgbé ẹ̀ gbogbo ilé títí ìjọ náà ọmọ tálíkà ti rà tán ti dáwó. Ó wá tún kọ́ ní bó ṣe wù gẹ́gẹ́ pé ń rà lé bàbá yín. Bí tí bàbá mi ti sọ dẹ́rí mo fẹ́ ra lé náà. Ṣé mo lè bọ́ síbi ẹ̀kejì?
ألا أيها الإنسان إياك والردى
Bàbá mi náà ní sọ bẹ́ẹ̀. My Lord, bàbá Sheikh Daud.
إنك لا من الله
Ọlọ́run bá kẹ́ wọn sí i. Ọlọ́run wọlé ayé orí tẹ́tí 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 dùnnú.
آمين.
Ẹdín mẹ̀kámà ọ̀rọ̀ tí ìyá ànábì sọ tó ní taraktu khaira dọ́tọ́ fẹ́ lọ bọ́lọ̀ ó ní mo fi ọmọ lórí ire kalẹ̀ ọ̀là tó tọ̀ra mo bí ọmọ tó mọ́ ó ní wọn kúrò ní wà díkìrì báàkì àmọ́ látàárọ̀ ọmọ ọkọ mi ò ní parẹ́.
الله.
Ẹ ti dépò bẹ́ẹ̀. Ọmọ náà júwe ẹni tó bí ó kọ bàbá máa sá ara ọmọ náà tún ti ká padà.
أيها الإنسان.
Ẹlẹ́ẹ̀kejì ẹ̀ dá mi ló mọ́ ni.
نعم.
Mo ní kọ́ mọ́ fà parun. Alhassadu. Má ṣe kéta o. Bàbá kéta kéèrò kì í jẹ́ àsùn. Ṣé ọmọ tí ń jẹ́ kéta? Ẹ dá mi lóhùn. Kọ́mọ́ fẹ́ rí tó dá aláàrọ̀ ọmọlàkejì. Èyàn sì kọ́ ní ọwá sunujọ. Ṣé kí ìyá rẹ̀ kú ta ni? Bàbá oníkan. Àwọn wo kéta yìí lónìí kò wá síbi tí ò sí mọ́. Ń bẹ láàrin olówó, ń bẹ láàrin olòṣì, ń bẹ láàrin àfáà, ń bẹ láàrin ọmọ kéwú. Àwa ń dààmú káàkiri, àwa nísinmi mọ́. Àfáà ní kéta débi pé kápẹ́ náà tó wà lọ́ọ̀kan wọn ló wúlò wọn ni àkóṣẹ́ ni ó dá aládùúgbò yìí ẹ máa lọ lẹ́kẹ̀ẹ́dógún kéta nù. Àfáà kọ̀ọ̀kan wọn ibi tá a gúdù sí kéta ni ò já bára wa ṣe. Tọ́ba sì fẹ́ kọ́ lówó mi ò pa ọ sọ fún pọ̀ ọ̀rá lẹ̀ yóò àá ìwọ kọ́lé. Ẹ̀dá pé ìbá sórí ibú kólówó tún máa bínú gate man rẹ̀ kó fẹ́ kọ́lé ta ló yẹ kó kọ̀ fún un. Olówó tó ní kẹta fá wọ́n sì gbàyàwó dírẹ́fà wọn. Ìwọ ló yẹ kó fómi tó sọ̀rọ̀ ǹjọ́ yìí ìwọ lábẹ́ kí lọ́ọ́ fi bọ̀ bó lọ́ sí máa dá yàá dé náà ẹ wo kẹta àtàrò pín òfò. Dírẹ́fà náà wàá dán nìkan lọ́gàá gbogbo ọ̀tẹ̀ ṣe òun kọ ẹgbẹ́ yín sí tírélà ń pa yín dànù. Yóò kàn tẹ bírèkì òjijì ní ìfúnpá rẹ̀ sì ti ga tẹ́lẹ̀ fọ́ọ́ yóò kàn já dànù ni látọjú ọlọ́nu. Ẹ má ṣe kéta mọ́. Bẹ́ẹ̀ lọ́jọ́ ẹ̀gbọ́n kọ́ aníkéta àwọn àfáà gidi òsì kọ́ aṣọ àdánwò kọ́ aníkéta gbogbo àfáà tí máa ń ṣe kéta olómọ ibi tó yà sí. Èmi lọ jẹ yó gbogbo àfáà àgbààgbà jọ̀hún tí wọ́n bá ń sinmi lọ ilé ọkọ àfáà tí ń lògbà bí wọn ni wọ́n pè kó wá sí wá sí. Nísìnyí rá ni wọ́n lọ mú àfáà tí ń lògbà bí jẹ pé wá yẹ mi sí àfọ́ pàfáà mọ́ lónìí. Ṣé mo lè wí kẹta o oníkálukú má mi kàn ẹ́ àṣìṣe ìbẹ̀rẹ̀ wá sí.
إنسان إياك والردى.
Wọ́n tún wá sọ kọ́hún al-inaba wá sọ al-inabatu ar-ruju'u min al-kulli ila man la al-kullu tún wá sọ gangan nù.
فإنك لا تخفى من الله خافية.
Ṣé mo tún léwí àbí léwí mi? Àṣù ẹ̀gbọ́ kéèyàn ó ní wọ̀ra ìwọ̀ra ìwọ̀ra kọ́ọ̀fẹ́ kó dáa fẹ́ lómi. Bàbá ẹ kọjá gbàtí bàbá fẹ́ bàbá wa kékeré ní kékeré ní 5 bàbá wa sálámà pé ṣé ò sí nǹkan àbò tí kú ọlọ́fà ni wọ́n wá ń ṣàdúrà wọn ló ń wọlá bàbá kódà ń jọ́ tẹ́ bá náà rọ́jọ́ àkìámà àfa àgbà ó dúró báyìí bàbá ó dúró báyìí ìwọ lọ́ọ́ dúró tìyàn báyìí.
Allah.
Ẹ wo àdúrà tó kọjá káfowó rà lẹ́nu ẹni tó ní nǹkan sáwà tá a wá ṣe lébìrà nílé wọn wọ́n mọ kí lébìrà ní à àwa sin gbà ní àwa sin gbà ní èmi la jẹ́ ẹ̀yà láìmoore ọmọ kéwú bàbá 109 ló kúnlẹ̀ lẹ́yìn kẹfẹ́ kọjá lára ajá àgbà kẹsẹ̀ sí ìtì ọ̀gọ̀ báyìí ta lórí ọtẹ́lẹ̀ bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ sakọ àjọ ìdẹ̀ tí wọn ò bírú rẹ. Bàbá pòfẹ́sọ̀ níye dókítà níye wọn nu pòfẹ́sọ̀ láti Amẹ́ríkà nù ọmọ ọmọ alájí àgbà pòfẹ́sọ̀ ní Amẹ́ríkà tó ní hospital tó tóbi jù ní US obìnrin ni obìnrin òlọ́sọmọdé gbàgbọ́ lọ́wọ́ ọkùnrin ọmọ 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 sọ́sọ́fẹ́ yìí láì ọmọ ọmọ pòfẹ́sọ̀ lóbìn tọkùnrin kó fáìlì tẹ̀lé kí wá sí Nàìjíríà tẹ́tí gba Toronto. Bẹ́ẹ̀ yóò bá sí èrè ajá ní àfa tójú ń pọ́n wọn tójú ń pọ́n wọn èmi lágbèé ọbí tí wọ́n ti yarú rẹ mọ́gbẹ́. Ẹ̀ dá mi lónìí.
Na'am.
Dókítà níye, dókítà, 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 ẹnjìníà níye, wọ́n ní. Nígbà tí kọmíṣánná wọn náà ti jẹ́ láìdẹ̀ yìí, kì í ṣègbà tí a kẹ́ máa fún yẹn lásán, mẹ́rìtì náà fi fún yẹn jọ náà lọ́hùn ní ẹ ti jẹ́ gbogbo nǹkan ní ẹ jẹ́ lọ Sókótó, lọ Pọfẹsọ Kéèké, lọ káàkiri ayé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà jẹ̀mọ́, omi ilé àfáà rẹ̀ ò bá jẹ́ òkun máa dá síbi tiẹ̀ sí njọ́ tó bá ru ilé rẹ̀ ní òyàgbà. Èmi da síbi sílẹ̀ Àlàjí àgbà, mo n tí mo gbà ju òkun lọ. Bàbá sí é mọ́ o, nínú àwọn ìmáàmù tó lọ́n dá sí Nàìjíríà, bàbá sí é mọ́, ó kú ní mọ́mọ́ fàjòkún bẹ́ẹ̀ à ń sọ̀rọ̀ lọ́wọ́.
ألا أيها الإنسان إياك والردى
Ẹ gbàgbé ẹ̀, á sì kí n bẹ́ẹ̀ bá.
فإنك لا تخفى من الله خافية.
Gbogbo tí wọ́n á wí náà, àlùbáríkà Àlàjí àgbà ni.
الله أكبر.
Ẹ má ṣe kéé tafa. Ẹ jẹ́ àyọnu síra wa, ká gbà fúnra wa pé gbogbo ń tà ń ṣe iṣẹ́ Ọlọ́run ni á. Títí máa ń fa òjẹ̀ mọ́ àìsáà kéèyàn máa ṣàbùrú fúnra ẹni. Ṣé a máa ti ń jẹ́ aburú ẹjẹ́ ṣàbùrú tó wà láyé lónìí?
نعم.
Ká pẹ́ǹtì yẹn lọ́dà tí ì ṣe tiẹ̀, kó sì mọ́ bọ̀m̀bẹ̀ tí ó fi kú. My Lord, ká kún yẹn ní ọ̀dà ọ̀dà yóò wá wẹ̀ kò ní mọ́mọ́ tí ó fi kú láyé rẹ̀.
الله.
Aburú ni jẹ̀mọ́, ẹ má jẹ́ adébẹ̀, ẹ má jẹ́ adébẹ̀. Ẹ jẹ́ ń gẹ́yìn mọ́ torí àsìkò al-inaba.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنيبوا إلى ربكم وأسلموا له من قبل أن يأتيكم العذاب ثم لا تنصرون.
Gbogbo yín mẹ́sẹ̀jì Alájí àgbà.
وأنيبوا إلى ربكم.
Gbogbo yín ẹ padà, ẹ padà, ẹ padà. Ẹ̀yin àfa èyí tẹ́ ẹ jẹ̀gbẹ́ ń tó kílẹ̀ tí ìpinnu ọkọ̀ Ọlọ́run kẹ́tù tó lọ́ máa sùn níbojì òkú. Ọlọ́run jẹ́ ńlá àlùbáríkà o, kì í má gèrí èèyàn kí n tó rówó náà.
آمين. آمين.
Ṣé wù ká máa lílà àlùbáríkà wọn ò górí èèyàn tí wọ́n fi rówó náà.
وإذا آمين. Ọlọ́run jẹ́ lálùbáríkà kí má gèrí èèyàn kí n tó róná. Ṣéhù Kàmáàlì lálùbáríkà òjòrí èèyàn tá fi róná.
Ọlọ́run jẹ́ ńlá àlùbáríkà kí má jẹ́rìn èèyàn kí n tó ráyé gbé.
Àmín. Àmín.
Ṣé wàá dá máa lálùbáríkà wọn ò jẹ́rìn èèyàn tí wọ́n fi ráyé gbé.
Àlùbáríkà. Àmín. Ọlọ́run jẹ́ lálùbáríkà kí má jẹ́rìí èèyàn kí n tó ráyé gbé. Ṣéhù Ádámà lálùbáríkà ọ̀jẹ̀rẹ̀ èèyàn tá fi ráyé gbé.
Ọlọ́run jẹ́ lálùbáríkà kí má gbajú ẹ̀ kí n tó rówó náà.
Àmín.
Babalàgbà jí lálùbáríkà wọn ò gbájú ẹ̀ tí wọ́n fi rówó náà.
Ọlọ́run jẹ́ lálùbáríkà kí má ṣe gbájú ẹ̀ kí n tó róná. Babalágbájí lálùbáríkà ọ̀gbájú èèyàn tá fi róná.
Òǹlẹ́gbọ̀n nísìnyí ó burúkú jù kan ọmọ kọ́kọ́ àfàṣìwé pátákó ní ọlọ́pàá. Wọn ò ní wàásì rẹ le, wọn ò ló ṣe wàásì ọtí. Wọn ní kí ló dé nígbà tí wọ́n mú wọn bá tí ń bòkú ló pọ̀. Òkú òkú fa òkú òkú tí ò sí ń pa lára ẹ̀ mọ́, ara ò rìn ọ́. Èmi lẹ́ ń lé tó tó bá wọn. Jàmáà kábílẹ̀ jẹ́ àgbà ní kọ́lọ́fín ni ikú ní falimọ́tò yá ṣífù asára kan. Tí a bá rí nǹkan mọ́lẹ̀ nù àgbà lé kéwù ni ilé kí ò ní kákún fàyà ẹ tó mojú rẹ ló ti lọ, nǹkan náà ti fò lọ. Ẹ tẹ̀lé mi bàbá mi, kábílẹ̀ ní bàbá ní má jẹ́ àgbọ́ ni ẹ sọ ọmọ tó lè mojú tí bàbá ń lò.
Gbogbo bàbá wa tí wọ́n ń ṣèjọba lọ́wọ́ lónìí, ibi tí wọ́n jòkó ní bàbá sọ fààyè gba àwọn ọmọ ọlọ́mọ gan ju tí ẹ bí lọ. Wọ́n jòkó ní àwọn ọmọ wọlé àmọ́ jáde. Kápẹ́ níjọ́ náà wọ́n ní kinní kan tí ń tọ̀ nǹkan lé, ta ló mojú rẹ̀ tẹ́yìn fà ń sí èrè lónìí tẹ́yìn ní yàrá ìwọ̀. Al-inaba ar-ruju'u min al-kulli ila man lahu al-kullu.
Allah.
Sókè ọ̀rọ̀ mi nù. Ẹ jẹ́ àpadà ọtí náà gbẹ wò nísìn, ọ̀yàgbẹ́ fa ọ̀yà dúdú níbi ìjẹkújẹ láti kékeré nísìn, gbogbo nǹkan rẹ ti bàjẹ́, ọkàn rẹ ti rà, ìfun ti lọ, gbogbo ọtí mọ tí ó pa ọ, ọtí ní agbọjọ́, ẹ̀dọ̀ rẹ ti wú. Kí ni rírà ọtí ṣòfò. Tí ọba lò ṣẹ́jú mẹ́ta lójú ọgbọ́n tó ọlọ́fẹ́ lọ́tọ̀ ọlọ́dá ogun jẹ́nu tiẹ̀ ti yíwọ́ láti kékeré, wọ́n ti mọ̀ pé àwọn fojú sunkún rẹ̀ torí ọtí ní àárẹ̀ tí ó pa ọ́ níbi ìlòkulò, níbi ìjẹkújẹ. Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run. Bàbá alájẹ àgbà dún ní máa lọ, Ọlọ́run dún ní máa wọn náà kúnlé ẹ̀kúnlákà.
Ìlàlá ìfáskó wàdà máa dára.
Fàṣíkù dáhùn Ọlọ́run bá kẹ́ wọn sí tààrà.
Fàmálì mú yìí.
Dònàwó máa ń sàkà.
Dáìlì kúlà wà ní.
Bí tastari.
Fakúlù ní.
Àná wàkúlù ní Hasan. Dáìlì kúlà.
Dáìlì kúlà.
Gbogbo ń tọ́ gbé kọ́lé lọ́jà dànù. Odò tí a ní kọ́ lọ wẹ̀, ọ̀bẹ̀rù kí ọ̀nìyàn má pa ọ jẹ. Ẹ̀dá kan fún yẹn ní nǹkan, àwọn ní kó láàrin òun bí níbi tí ó ti kú ọrùn rẹ̀ nìkan lẹ́yìn orúgbó bọ̀ àsọ̀ni ebi ń pa tí ń bẹ lọ́hùn pé Ọlọ́run jẹ́ rí yẹn jẹ. Ọlọ́run wa fún rẹ lọ́lọ́ bí tí ó ti pa ọ́. Bàbá èèyàn ṣe fẹ́ máa lọ sẹ́kẹ́ ní kó gun kí lọ, kó wá ní òhùn kó wá díjú, ejò tí ń sun orí igi ńkọ́. Wọ́n ní kó korí ibodò kò gbọdọ̀ mí tí ìparí tí ó lò. Ẹ sẹ́yìn gbọ́tà Àlàjí àgbà báwọn ẹ fẹ́ gbẹ́sẹ̀ méjì kẹ́ bára wájú ẹ̀yìn lẹ́ẹ̀fì lélẹ̀.
Dáìlì kúlà.
My Lord ní kí ni ẹ jogún jẹ́ fi dà báyìí? Wọ́n wá ìmọ̀ ni àwọn ọ̀dọ́ wò dá bàbá Sàlátì ní ìmọ̀lẹ̀ Khalifa.
Alfa Salati Naima Khalifa. Alfa Salati.
Alfa Salati.
Ya Shaykhana. Naima
Khalifa.
Alfa Salati.
Olórí Yamina.
Ma shimala.
Máa mi sínú ṣe.
Alfa Salati. Naima Khalifa. Alfa Salati. Yamina thumma shimala. Ma mithlu shaykh inda
Salati. Jẹ́mọ́ kí lèmi ṣe o? Òun ṣàbòsí o. Òun ṣe kéèta lọ. Ẹlòmíràn ní akí àfáà tó wọlé ìkànnì ọ. Àfáà wo ló wá wọlé? Alábòsí ni ọ sọ̀mọ́ kan rẹ̀. Sọ̀mọ́ tí wọ́n máa ṣe níran wọn. Gbà tí wọ́n bá bẹ̀rẹ̀ àbòsí, akí ogun àfáà tó wà lórí ìjòkó irọ́ lọ pa. Ọ̀fẹ́ kí àwọn tó yẹ kọ́ kí ni.
Dàílì kúlà.
Mùnáfìkì ni ọ́.
Wa anas bihi tastarih.
Abẹ́ ìmọ̀ wò bàjẹ́. Bàbá oníkànsẹ̀ kẹ́ẹ̀kan gba máìkì bí sìkò ní kí o gba àfáà ẹ gba máìkì lọ́wọ́ rẹ̀. Ó mọ àwọn tó jẹ́ orí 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 tó yẹ kó kí. Mùnáfìkì ni. Ọ̀rọ̀ tí ń bá bọ̀ náà.
Dàílì kúlà.
Gbogbo nǹkan ni ẹ fílẹ̀ o. Gbogbo táwọn wèrè lọ dànù àáfàá ti lọ kó wálé o. Gbogbo tẹ wá lò náà ta lórí bí Àlàjí àgbà, ta ló bí Sheikh Adam, bàbá alágbàjì ńkọ́, ṣe rí bí àfa Sàláàtì, ẹ rí bí àgbárígìdì ọmọ. Gbogbo tí ń dákọ̀ yìí inú ilé Ọlọ́run ti sọ Ọlọ́run ti sàmí ni.
Wa anas bihi tastarih.
Wà á ní sùbí yìí. Bàbá wa ṣẹlẹ̀ mi ṣẹlẹ̀ lọ́mọ bọ́lọ̀ nàjú tásítàrí kọ́lé bá a nísìnyí.
Fakullu عناء.
Bàbá Àlàjí àgbà bọ́lọ̀ nàjú fá gbogbo nǹkan wọ́n sì di àṣẹ.
Allah.
Ẹ̀pìdírẹ́fà tí wà lájí àgbà níjọ́ kan bá wà ní ọkọ̀ báyìí ọ̀sìn báyìí ló ń kásẹ̀ ilẹ̀ wọn ké látọjú oorun afẹ́ kan kòtò níbẹ̀ ẹni tó ń sùn ó rí nàìjẹ́ tí wọn kọ̀ lọ. Wọ́n tún rìn ìjọ kan mọ́tò bá yà bàrà ló bá bọ́ sórí bíríìjì ẹsẹ̀ méjì níbì nínú odò ẹsẹ̀ méjì níta mọ́tò wà lófurufú báyìí. Bàbá bá bọ́ọ̀lẹ̀ wọ́n bá ti ọkọ̀ wọ́n ti kò lọ bàbá ní a ní kó dúró ní àti ní kó máa lọ. Ó dáa kú òun bẹ́ẹ̀ ìgbaná tó rí ọkọ̀ tí kú òun bẹ́ẹ̀ ṣé òfin nǹkan bá nu ẹ̀yin àfẹ́ ìníwò ẹni microphone.
دع الكل وأنس به تسترح.
Jàmá ẹjẹ́ lomi ò lọ Mẹ́kà ẹ wá wọ́n lé rẹ ẹlẹ́fẹ́ bá tún léṣe ẹ kàn tẹ́ fi họ fúnra yín lẹ́jú bẹ́ẹ̀ horo.
نعم. فكل أنا وكل حزن.
Jàmá ẹjẹ́ padà mínàlì kúlì ìlàmọ́nlá oníkúlù. My Lord, ẹ padà sọ́dọ̀ ọba tó ní gbogbo nǹkan òun ló ní yìí innal izzata lillahi jami'a. Òun ló ní yìí, òun ló lówó, òun ló nímọ̀, òun ló ní kàrámà, òun ló ní gíga.
الله.
Kí ló tẹ̀ lọ bọ́lá tó ní kókó lé lọ́wọ́. Àtúnwárí àgbákò tó kún ayé lónìí. Àáfàá tí ò bá ti lọ júbà lọ́dọ̀ ẹlẹ́bọ kò gbà pé sí àáfàá àwọn ti pé. Wọ́n tún wá ń sẹ́fà fún yín nígbà tí ẹ ní Kùránì tán. Ìgbà náà wà lọ baptize yín, wọ́n tún lọ fomi sí yín láà ọ̀ní Kùránì láà wọ́n tún wá gbà pé ẹnìkan tó ní tó tí ẹ̀gbọ́ gbogbo ẹ̀dá tó wọ́n fi lè fojú kéré Kùránì hakọ́ra mọ́ azọ́mọ ọlọ́.
الله أكبر.
Ó fojú kéré tọ́nà gbé tóbi ni. Bàbá oníkanní máa sá wọ́n níbi tó kọ́ lọ́n gidi wà ó kọ́ lọ́n tààrà. Àfọ̀hùn záàtì ń bẹ̀. Èmi ò lọ bẹ̀ tó láwọn àwọn tó mọ nǹkan kún bì. Tó fi pè Ọlọ́run tí ó sì máa jẹ́. Bàbá lọ́jọ́ àgbà ní lọ́wọ́. Tí a bá ṣe kúrò aláwọ̀ fún yàn tó bá tún á dúró, bàbá òní máa lọ sọ́ọ̀ lè jẹ yín tán ni. Ó lè jẹ yín ẹyọ kan náà wọ́n ké fún ọ. Ọba àmọ́ pàrọ̀ àrò mọ́kọ́ wọn jẹ rí mọ́lẹ̀. Wọ́n lẹ́yọ̀ kan náà tó ò lè jẹ́ tán. Ìmọ̀nì rẹ ni ò gbàgbọ́. Èmi làwọn àlò tó jẹ́ mẹ́rin tí kìíní òfin agúnrégé lára wa. Wọ́n ní àkọ́kọ́ ń bẹ̀ tó yẹ ká al-inaba ẹ̀gbọ́. Wọ́n ti jẹ́ inabatul ilahiyya KSK sẹ́ńjọ́ tí ìnáàbà tó ṣe pé àáfi wọnú ọlọ́ọ̀ yányán. Máa lọ náà kan tó ń bọ̀ yìí ni Justice Harun
إلى الله فاسكن ودع ما ترى
wọ́n lọ wí.
فما لمريد دونه ما سكن. دع الكل وأنس به تسترح فكل أنا وكل هذا وإذا الشدائد أقبلت بجيوشها والدهر من بعد المسارة أوجعك.
Ee ee ee
لا ترجو شيئا من أخي أو صاحبي.
ee
أرأيت ظلك في الظلام مشى معك فارفع يديك إلى السماء ففوقها رب إذا ناديته ما ضيعك.
ah Rọ́sọ̀nàlà. My Lord, ó yẹ kí wọ́n tiẹ̀ bí èmi pé kí ló dé tí mo fi wá sí máàdì wá kéwú
نعم.
tí mo fi wálé Àlàjí àgbà, kí ló dé? Bàbá dáàdì mi lọ ní 1987, ìmáàmù tí tó bí bàbá tèmi March 22, 1987.
رحمه الله.
Àmọ́ kí March ó tó dé ni mo ti lálàjí àgbà.
الله.
Bàbá wá sí àdúgbò wa, gbọ́ gbà mí gbọ́, Ọlọ́run gbà mí gbọ́. Torí gbogbo nǹkan lọ́mọ ọdẹ́jà ọ̀dẹ́jà fa ọmọ tí ó jáyé rẹ̀ ó là mọ́.
Gbogbo nǹkan náà fún ọ lọ dẹ́jà dẹ́jà orí rẹ̀ wá burú yányán. Máa dẹ́jà lọ kó máa dá fẹ́ni tí ó máa dá fún wọn náà tó bá dá fún gbogbo èèyàn ta ní ó máa ṣe rádà dáká. Wọn náà wàhálà tó bá ọkẹ. Bàsàlátì à ń pè ní ilé kan nílé asán ló balẹ̀ wa. Ibẹ̀ ni bàbá tí wọ́n ṣe program. Èmi náà wọ́n ṣe kúrúkúrú wọ́n á déwájú bàbá bá dé. Kí ló dé tó ń dààmú? Mo ní mo fẹ́ rí bí yín. Bí mi mo ní mo fẹ́ máa ṣe wáàsí. Bàbá ní yánu rẹ. Bàbá ní qala rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu. Ibẹ̀ náà ti ju ahọ́n mi lẹ̀.
Allah.
Mo bá jí mo bá gòkè lọ́sọ̀rọ̀ dáadúrà. Njọ́ Peter tí bàbá yẹn njọ́ tí wọ́n ṣe mọ́sálásí àfàsàlátì tí wọ́n náà ní báyìí tí wọ́n ṣe báyìí tí wọ́n rẹ́rìn yẹn ń ló wà ní nípa lọ bàbá tèmi. Mo ní Aláàjì mo fẹ́ kí lọ́dọ̀ bàbá yìí. Bàbá ni ó dábàá náà torí nílé wa wọn ìjà lọ kéwú níta orí mi ló ti yí padà. Àwọn tó bí aná máa kọ́ àníkéwú. A sì gbọ́dọ̀ ké nígboro Ọ̀fà ẹ̀ka tí mo sọ yìí. Àyí kéwú nígboro Ọ̀fà lágbólé bàbá tèmi àláàfà lọ́fà. Àwọn ní kí ló dé alẹ́dẹ́pọ̀ lè mọ́mù àfà wo kápá wa.
فارفع يديك إلى السماء ففوقها
Àwọn bàbá tó bí àwọn ṣe lè wọ̀ ni.
رب إذا ناجيته ما ضيعك.
Kò ṣẹlẹ̀ rí mo sọ fún yín. Àwọn bàbá ní máa ń kọ́ àníkéwù àwọn bàbá tẹ́ bí a. Sọ fẹ́ kéwù ní ìlọ bẹ. Bàbá wa lọ bá bàbá Abdulateef Adékílékún. Wọ́n tó tọ́ bó ṣe yẹ kí wọ́n tọ̀ ọmọ wọn náà nì. Ọmọ yín ló lọ kí lọ́dọ̀ Alájí àgbà. Mo múra lọ́wọ́ bàbá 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 kú. Alájí là lè yí padà tó sọ náà láàmú lọ. Tí mo wá rí tó wá yà mí lẹ́nu. Àwọn ọmọ mi débì bàbá wa àgbà bàbá Khalifa jẹta ibi ni wọ́n ń gbé. Lápá lọ bí tó bàbá tí wá jáde ibẹ̀ náà wá fi á sí kí bàbá ó fi dé. Bàbá sọ́dọ̀ àwọn òwe báyìí ẹnu máa dàlà gòkè ká lọ. Wọ́n ti rí mi. Ẹ mọ́ sọ̀sọ̀ kú sọ kí ni wọ́n pọ̀ sí mi láàánú.
فارفع يديك إلى السماء ففوقها رب إذا ناديته ما ضيعك.
N tó sèmi dán mọ́nú ilé ìpọ̀. Mo rí nǹkan kó nulẹ̀ tààrà tí ìṣètò lè.
ارفع يديك.
Àwọn ní nǹkan mẹ́rin jẹ̀mọ́ tí máa sọ yìí ká ṣàdúrà.
نعم.
Bóun lọ sí gbádùn Ọlọ́run, my Lord, àwọn ní àkọ́kọ́ ń bẹ̀, àkọ́kọ́ ń bẹ̀, mahabbatuhu.
Allah.
Gbogbo tí ó bá ná ọ lọ fẹ́ràn Ọlọ́run. Mọ́fẹ́jọ́ rẹ sùn ká mọ́. Tẹ́kù ṣàkówá. Kí ló dé tó ń lọgun Ọlọ́run? Ẹgbẹ́ mi ti kọ́lé nǹkan. N tó fún ọ tí ò fẹ́ lómi nǹkan.
Allah. لا تشكون لغير ربك شدة هو العليم وغيره
Ìka orin Sàlátì nù. Àlímọ̀ wà gẹ́rù láyà àlàmù.
لا وإذا شكوت إلى العباد كأنما تشكو رحيما إلى الذي لا يرحم.
Ṣàkáwọ́tà ilẹ̀ ìbàdí. Kàánàmà taskur Rahima Rahima ìlànàbí láyà rahamu. Ẹ ti dá mi lóhùn mọ́.
لا تشكون.
Ẹlòmíì wà níbí nísìn, iye ọkọ̀ tá a kó wá ní rò. Oore tó hàn ló ń sọ ohun. Ọmọ tí kálukú agbádá lé, ẹlòmíì ń gba abẹ́rẹ́ wákàtí níbí. Ọkọ rẹ̀ ló ń wò, tọ́nà wọn fi àdánwò rẹ̀ kàn ọ́ kú ni. My Lord, àwọn èèyàn ṣe mistake tó kọ́ àbá. Oore tó hàn náà ń wò. Ẹ máa ìwọ́tọ̀ lálàáfíà ẹlòmíì bẹ wọ́n ní fi ń tọ̀. Bẹ́ẹ̀ báyìí dì mọ́ kóró kíní tọ̀ yóò fọ́ ọmọ yín lára ni. Owó ní fi ń tọ̀, owó wọn ní yẹsà ẹ ti sanwó tọ̀sẹ̀ tó lọ aláàmà sápọ̀. Nítorí tí wọ́n jí náà tó da ẹnu olùsìkọ rẹ̀ báyìí tọ̀tọ̀ tó kún pẹ́ẹ́lì.
لا تشكون لغير ربك شدة هو العليم وغيره لا يعلم.
Wà gẹ̀ẹ́rò láyà àlámọ́.
Bàbá, kí ló dé tá ń dààmú?
Allah.
Mo ti sọ fún yín pé Aláàjì pẹ̀lú mọ́tàbí àwọn lọ́nà tèmi tèmi ń tọ̀ mọ́ tiẹ̀ sọ pa mọ́ polo ẹnì pa fún mi, Aláàjì àgbà ti tó mi.
Masha Allah.
Kí ló fẹ́ sọ tó fi wá yí ọpọlọ mi padà níbi tó yé mi tèmi máa ṣe ràrán èmi tí mo jí sọ́dọ̀ Aláàjì àgbà. Ẹja fẹ́ràn Ọlọ́run o. Bàbá bàbá mi, ẹ̀yin lẹ bí èmi, ẹni bá lẹ́yìn lẹ́kẹ́ bí mi kó jáde kájọ mú nǹkan títì káwọn ẹni tẹ́ wo bọ̀ lọ́rùn ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n mi tẹ́ ti kápá mi ni wọ́n ti sọ mí dápò káàgì nínú ilé. Ẹ̀yin náà lẹ́sìn wọlé o, èmi ò mọ̀.
لا تشكون لغير ربك شدة.
Mùrùsì. Njọ́ ní tí bàbá ó sọ mí dá, bàbá ní kí gbogbo èèyàn jáde ni. Bàbá àlefa jẹta ó máa sọ fún mi pé bàbá sì ní á jáde àkúmọ̀ntẹ́ ẹjọ́ sọ ìwọ lọ ní bàbá rẹ̀ àmọ́ tẹ́ kúkú papọ̀ ìmìlẹ̀ ń bá ká ẹ wá fẹ́ràn Ọlọ́run mọ́ ọ fẹ́ràn Ọlọ́run ọwọ́ lọ GRA ọwọ́ ń ronú àkànlọ́kọ̀ ọrùlé ìwọ máa burú tẹ́ fi ń sunú rẹ. Oríire ò pé ọwọ́ ń sí èrè ilé ló fàyìn báyìí wọ́n kọ́ lómi bẹ́ẹ̀ tí wọ́n sunu dùnú náà dòní tọrọ ọdún ayé bẹ́ẹ̀ kọ́ náà ń kọ́lé fún ọ kó ìbànújẹ́ kó fún ọ. Ṣé kí n sọ kejì àbí sinmi ẹnu mi ń lọ má mi kàn bí ẹni tí ń lé káàkiri inú gbó.
لغير ربك شدة.
Bàbá mi sẹ́nà àgbà àáfà gbogbo wa.
والعليم
Àáfà gbogbo wa lọ.
غير لا يعلم.
Tí ìbẹ̀ jẹ́ àáfà àgbà ní bàbá alájí àgbà tó àgbà náà àáfà àgbà nǹkan sí ọ.
الله.
Èmi gbà fún yín o. Bàbá ni ẹ pé kẹ́ máa jẹ́ àáfà àgbà. Àwọn à ń sọ ọjọ́ tí wọlé ké làwọn á jáde ìgbà náà nǹkan aláyè òye ọ. Èmi làwọn fìtàn orí ibú ṣe ẹ tí ò bá dáa fún wa máa pìtàn ni. Ọ̀n pìtàn ọjọ́ orí ibú táyè rẹ ti ń bàjẹ́ bọ̀. Ọwọ́ lọ ti pé 60 years lórí pọ́n tó ń gbàwìn àgbàdo. Ọ̀ọ́yà pé lọ́mọ ọdún 10 kankan mẹ́rin kórìí rẹ ti burú tipẹ́.
وإذا شكوت إلى العباد كأنما تشكو الرحيم إلى الذي لا يرحم.
Ẹlẹ́ẹ̀kejì.
نعم.
Ẹ̀gbọ́ mahabbatuhu ẹ̀gbọ́ àkọ́kọ́ nu wal-khudu'u lahu. Ẹjẹ́ wa tẹ̀ fọlọ́. Ẹ má jẹ́ pẹ̀lú àwọn ní nǹkan mọ́. Àyàn pẹ̀lú àwọn ní nǹkan. Bàbá a sì jẹ́ ń pa. Bàbá mi ní ìjọ tí mo dé ní medical trip. Bá a ṣe tó ìjẹ̀mọ́ bọ́lọ̀ bá mú yàn tán. Àwọn tó ránṣẹ́ ní ọmọ wo òwò rẹ.
الله.
Wọ́n bọ́ aṣọ lákò Allahu Akbar. Wọ́n gba aṣọ lákò lára rẹ̀. Ọkù ní imam, ọkù ní sheikh, ọ di mr. Tó bá yá wọ́n gba mr kú. Ẹ má yí padà o. Bẹ́ẹ̀ bá yí ara ẹ lọ nìyẹn o. Ọwọ́ àdúró bí igi báyìí. Ẹgbẹ́ sí ọ̀tún, ẹgbẹ́ tó sì ẹ dorí kodò. Ọlọ́run ti ààrẹ ṣe ń gbà náà lọ.
إذا شكوت إلى العباد كأنما
Láì tó ṣe pé tó bá ní kọ́ ló bọ́ ṣe tó, ọ sì kú dànù.
الله.
Wọ́n máa fi ọ kọ́sẹ́, wọ́n máa fi eléyìí ó dé, yóò kẹ́ kọ́rọ́ sínú kinní rẹ̀ báyìí, yóò sì gún ọ ní tí ó gún ọ ń lọ nù. Ọmọ wọn tó kọ̀ǹdẹ́mù ẹ̀, wọ́n ti kọ́ tó lọ rògùn míì. Ẹ jẹ́ mẹ́tọ̀ ọ̀rọ̀ àpadà sí ibú. Ẹ lọ bí ẹni títí ẹ bàjẹ́ rí kó tó dáa. Yóò ṣàlàyé ayé fún yín. Ẹ mẹ́tọ̀ ọ̀rọ̀ àárẹ̀ fa, òní ó rẹ̀ mí. Ọjọ́ sinmi ẹnu ẹ, bó bá yẹ rẹ̀ ọ́, ọ sì àgbákò. Ẹ máa ṣe àárẹ̀ fẹ́ǹsì kéré rìn. Ẹ máa ṣe dágà, kí ni jẹ́ dágà lójú àárẹ̀ tààrà. Owó tẹ́sì ní kọ̀kọ́ pa ọ́. Lórí pé wọ́n aṣọ wọ́n ti fẹ́ lu ọ̀pá, wọ́n mọ̀ sí ọ ní àbá ni. Iṣẹ́ ò sì yọ. Ẹnjìníà, rẹ́jísírà, kí kálukú lọ tẹríba fọlọ́run kọ́lọ́run tó tẹ àbàntúláàsì. Àwọn ọjọ́ kan méjì gbọdọ̀ rántí láyé mi nígbà tí mo rìnrìn àjò tí mo rìn lọ yẹn. Tí n bá rántí rẹ báyìí mọ̀ pé ayé ò ṣe jẹun pa yóò sì sú mi lójú ẹsẹ̀. Èmi ní ń jówó, èmi ní ń jẹ́ ìmáàmù, èmi ní ń jọba, ibi tó ti hangi yín bí ẹran. Kò dá fẹ́ni tó ní gbéraga, ayé rẹ burú, nǹkan sí ọ rí, kí wọ́n useless ẹ̀ kan bá tiẹ̀ jẹ́ sórí bẹ́ẹ̀dì, kọ̀kọ́ wọ́n kọ̀ndẹ́mù ẹ pé àwọn ọkùnrin.
وإذا شكوت إلى العباد كأنما تشكو الرحيم.
Wọ́n sọ bẹ́ẹ̀, ó ní wọ́n pé níbẹ̀ wọ́n sọ ni.
لا يرحم.
Jẹ̀mọ́ àti mo lè wí kẹta.
نعم.
Ẹ dábì ló lé Alájí àgbà. Ìkẹta wal ìkìbálù àlẹ́ yìí.
الله أكبر.
Ọlọ́run ẹ wá kọjú sí. Ra'aytu rabbi bi ayni qalbi.
رأيت ربي بعين قلبي.
Faqultu shakka anta hayati وسر
قلت لا أنت حياتي وسر قلبي بحيث لا أين كنت أنت.
Kí ló tẹ̀ kọjú sọ́lọ́ mọ́?
وأنفنائي.
Alájẹ́ kan fún alókọ Ọlọ́run tá a máa fà kò tẹ́ Ọlọ́run àfi tó ti lọ rú odó. Ìmáàmù àdúgbò tó wá lọ ọ̀dọ̀ ẹni tí ò tó wọn ẹ̀ rú odó ni o. Àmọ́ kíní kan mọ̀ nà ẹ gbọ́dọ̀ ké o, bẹ́ẹ̀ bá ké iṣẹ́ bàjẹ́. Àwọn àlọ́ ọmọ kan wá kún ní búlù bí àlejànú wọ́n ń fọ́ ní etí láàyè wọ́n sì láti ayé rẹ̀ máa ta.
وأنفنائي فنا فنائي وفي ثنائي وجدت أنت.
Jẹ̀mọ́ ẹja dojúkọ Ọlọ́run.
نعم.
Gbogbo tá a gbọ́kànlé ní òtán kúlù àná gbogbo tá a bá ní ìdààmú.
أنا
Bàbá ẹgbọ́n tó ké fún wa bó ṣe ké lẹ́ẹ̀kan orí mi sì ń gbọ̀n.
فكل أنا وكل حزن.
Lẹ́yìn Ọlọ́run kò sí tọ́ lé ní tí ò ní dààmú rẹ̀.
الله.
Yóò gbẹ̀jẹ́, yóò gba ẹ̀jẹ̀, àmọ́ tó bá dùn wọn jù ní ó gbà. Ẹ wá náà bí máa kú lọ́ọ̀dẹ̀ mi. Ẹ bá blame ẹnì kankan, ẹ tó kọ́lé rẹ̀ gẹ́gẹ́ ọ̀hún kí ló fi ṣèdúró? Ìyàwó ẹlòmíì rà lábẹ́ ṣé ẹ máa tọkọ rẹ fi gorí ẹ̀ tí fi ń yọ̀dín lójú ara. Òun ẹ ké fún àwọn yébìnrin tí ẹ fẹ́ lo fóònù olówó ńlá, wọ́n fi ayé wọn kì í. Wọ́n tí ìyá rẹ̀ ń tàgbàdo tó ń lo fóònù 7 million, kí ìyá rẹ̀ ju wọn sí ọkọ̀ lè jèrè rẹ mọ́. Àtẹ̀yìn ìyá náà tẹ̀gbọ́n oúnjẹ ọmọ ní iṣẹ́ wo ló ní lọ? Ọmọ ND1 tó ra àgbo ọdún wálé fún ọ. Iṣẹ́ wo ni wọ́n ìyá rẹ̀ ń ṣe tó ń jó jàgínní yòdò? Wọ́n fẹ́ já lẹ́nu ọkọ̀ nísìn fún àárẹ̀ tí ò gbóògùn. Ẹ̀yin obìnrin lábàá wí láàrin ẹ fẹ́ máa jẹ́jẹ́ kíákíá. Mo jẹ́rìí ẹ jẹ́ tó ti wọ skul ń sanwó rí ọ sanwó rí àbí ọ̀dà náà ó ti jẹ sàárì kó mọ̀ gbàwẹ̀ tí èkú ló kù.
فكل أنا.
Ìparí ọ̀rọ̀ dẹ́kan ànáhùn dákẹ́ báwọn.
أياكم.
Ó dákẹ́ kan sí i.
وكل حزن.
Gbogbo tó a bá dìmọ́ tí ìbá sọ lọ́run ìbànújẹ́ rẹ ní ó pa ọ́.
الله.
Jẹ̀mọ́ níbi táwọn mi wá ayé dé ẹjọ́ sọ kíní kan fún yín, oorun ò gbọdọ̀ bá níta.
Ìwọ rẹ̀.
Èèwọ̀ rẹ̀ ló kó sùn ta. Kódà kò lọ mọ́kàdò ní.
Lówó rẹ̀.
Ó sì lówó rẹ̀. Ṣé wàá sùn ẹni bọ́ ní máa sùn? Ó ti gbẹ́ sàárè sínú yàrá rẹ̀. Ibẹ̀ ni máa ń sùn. Níjọ́ tó bá sùn ní bẹ́ẹ̀dì ní kù láyé.
La ilaha illa.
Ẹ̀yin ọ̀dọ́ kílẹ̀ ń wá ká? Ẹ kàn gbọ́jọ́ ẹ kàn kú dànù. Tó bá lọ dálẹ̀ tí ó dọ̀ bá wọn yóò kàn gun ọ̀kadà ni. Ó ṣe aago 12 òru ó gbọ́dọ̀ sùn ọ́nù kínní. Kí wàá ló wá kọ́ náà jàmọ́? Kí ló kọ́? Èmi ló kọ́ jàmọ́ tó ju tẹgbẹ́ lọ. Kí ló ní? Àtúbọ̀tán rẹ ti bàjẹ́.
Allah.
Ayé rẹ ti rọrùn mọ́ lọ́wọ́. Ìparí ọ̀rọ̀ wàlẹ̀ ẹ̀rọ́ọ̀dù àmọ̀ síwáhù.
Allah.
Gbogbo tí ìbá sọ náà ẹ kú mẹ́. Gbogbo tí ìbá ti sọ náà ẹ má jòkó tì í yóò yọwọ́. Bàbá ẹ̀yin tẹ́ bí mi lẹ́wà lórí ìjòkó yìí. Ọdún 3 tó wá di August ní òkè ọdún 3 tó lọ mímí wò. Tí n bá ní má jẹ́ àgbọ́ ni. Gbogbo ọdún tí mo fi wà níbi tí mo wà yẹn tí ń wò mí lójú wò mí ni mo sásìrì òní tú. Yá n ta kanu lè rántí mí nì. Ọlọ́run máa lọ jẹ́ n fọ́ ọmọ. Wọ́n tún léṣe, wọ́n wọlé, wọ́n wọlé, wọ́n wọlé, ọmọ kéèké wọ́n wọ yàrá wọn jáde. Kí lẹ́yìn ń bá ká? Ẹ̀sìn láàfáà ní ìyẹn ṣe wé tí rárá sọ pupa, òwú pupa, kí ló fi ṣe? Kí ló bí pupa nínú àṣírí? Kí ló bí? Wọn dá mọ́ ẹ̀yìn ẹgbẹ́ mi ní bá sọ̀rọ̀.
Tẹ́ ń sáré ká kápẹ́lẹ́ àgbẹ̀ machine ti ń tẹ̀sí yẹn wá ní àwọn ọ̀fẹ́ lómi níbi ní tẹ́ ti jẹ síkùn yín pẹlẹpẹlẹ wọn. Ìparí ọ̀rọ̀ nu bàbá wọn tẹ́ ní sọ bàbá ọ̀dọ̀ bàbá Dáúd bàbá alájẹ̀gbọ́n tẹ́ ní sọnù kó mi nǹkan tí ì sọ náà kí ni àfa ń wá ká bàbá gbogbo nǹkan kíkà lẹ́ wá ń lò nísìn wọ́n tún gbé kàdé wọn kẹ́ bá lè lálàáfíà kẹ́ máa dirọ́ mọ́nu ẹ ìfúnyín ò rẹ́. Èyí ó wá dìyẹn mọ́nu àwọn ọkùnrin mọ́gíríbì ó kàn kí ní 20 ni èmi ò ní dàkọ́ rẹ̀ fún ẹni ìwọ ló máa tán di ìmọ̀nù. Ẹ̀yà tó wá darúgbó lójijì èmi ò tiẹ̀ wá mọ̀ ìgbà tí ilẹ̀ dáàdì mi tó tà tó kọ́ àṣewèrè kan bẹ́ẹ̀ tí mo rẹ̀ ló bá di nǹkan mọ́nu tán búlọ́ọ̀kù kínní òkè mọ́lẹ̀ mo ní ó ṣèèṣì ni ìkejì ìkẹwò ìkẹta mo lẹ́nà yìí ti kọ́ létọ́ o lẹ́nìkan wá ní nǹkan báyìí ló ló mọ̀ ní tòṣà lápò yọ̀ǹda ẹ̀ gbowó sẹ́mọ̀ lọ torí ó ti fọ́ búlọ́ọ̀kù lórí mẹ́jọ kí wọ́n láì parí ilé gbogbo ẹ̀yin ọ̀dọ́ àfa 10 40 ló sẹ́ ẹ̀ wá kí àṣùbà lórí 50 mòrídìí wá fi ń fọ̀ lágbàdá kí ẹrù kú bàbá. Ẹ dákun jẹ̀mọ́ ọtí ṣe débi àfi ń lo sẹ́ ẹ dá mi lónìí ẹ̀yin tẹ́ ẹ̀ hàn ọkọ̀ ọlọ́run tẹ́ ẹ̀ hàn ọkọ̀ ọlọ́run la yamassuhu tanzilu min rabbil alamin ẹ wá mú ọtí ẹ̀mí fọ ọkọ̀ ọlọ́run níbi tẹ́ ẹ̀ hàn Allahu sí ẹ dá ọ̀ràn mọ́ràn ọtí káìfọ wàhálà ọtí káìṣe kíni káìfọ wàhálà alukurani níbi tí o máa lónìí nù abẹ́ ọlọ́run.
Allah.
Bàbá wa àgbà lọ́run.
Bàbá wa àgbà lọ́hùn.
Bàbá wa àgbà. Bàbá wa àgbà. Torí bàbá Mọ́gàjí tí wọ́n lọ yìí.
Torí bàbá Mọ́gàjí tí wọ́n lọ yìí.
Abẹ́ ọlọ́run.
Abẹ́ ọlọ́run.
Bá a kẹ́ wọn bá a gẹ̀ wọ́n o.
Bá a kẹ́ wọn bá a gẹ̀ wọ́n.
Ẹ ṣe ámì kò dùn mọ́ mi o. Ẹ ṣe ámì dáadáa.
Ẹ ṣe ámì dáadáa.
Ìláyé.
وخلاقي وحرزي ومولي
Ẹ farabalẹ̀ kí àbọ̀ ṣàdúrà fún wa o.
إليك لدى العسار واليسر أفزع.
Ṣé wọn oníkan oníkan Al-Khalifa ẹ máa bẹ dáadáa. Kí ni ń ṣẹlẹ̀?
إلهي ترى حالي
Rẹ́jísírà kí ni ń ṣẹlẹ̀? Bó o lọ wí.
وفقري وفاقتي وأنت المناجاة الخفية تسمع.
Ọ̀dẹ̀ táwa gbé ni ẹ̀rẹ́ fúrúgbìn ni. Ọ̀dẹ̀ tí wọ́n gbá gbé ni.
إلهي أجرني
Ọmọ wálé ni mí.
عذابك إنني
Mo kí sẹ́kẹ́tìrì wa àgbà fún gbogbo àsáré Islam lágbàáyé.
أسير ذليل.
Ìyá tó bí mi àsáré Islam ni. Mo sọ fún national mission pé oyè màmí ẹ̀yìn lẹ́wà wú nílé wa. Ìyàwó mi tó lélẹ́yìn o. Mo ti dúró dè yìí. Fẹjọ sátọ̀dé ni ìyàwó mi gba láwà ní. Ẹ máa gbé bọ̀ láwà ní ẹ̀yẹ. Mo gbà tayọ̀tayọ̀.
إلهي إذا لم تعفو.
Màmá mi joyè ní Àlàjí àgbà. Àwọn nìyá àdínní àsáré Islam Ọ̀fà. Ìyàwó mi náà tó wá joyè ọ̀tún ìyá àdínní gbogbo Nàìjíríà. Nílé Àlàjí àgbà kan màmí àti ìyàwó mi ló joyè. Èmi náà sì joyè. Mo jẹ káàdì ní àgbà ní Àlàjí àgbà. Mo lọ wí jèrè.
إلهي إذا لم تعفو عن غير محسن
Oyè tẹ́mi jẹun.
فما لمسيء
Ọlọ́mọdé nkọ̀yìn sílẹ̀ Àlàjí àgbà láyé mi.
الهوى يتمنى.
Ẹ sí àmì dáadáa. Wọ́n dọ́kun jọ́lì kìyàmọ̀ má yọ̀ mí kò lára Àlàjí àgbà.
إلهي أجرني من عذابك إنني
Tọ́ba kẹ́mi parí jájọ wọn yàrá kan náà.
أسير.
Wọ́n là ní ṣe kí ní kí tó máa bá ń tọ́ mi lọ. Bó ṣe wù èmi nù, ìyẹn gbọ́dọ̀ mọ iyì ibi tó ti jẹ èso wàá tọ́ mi sí. Yóò ha Ọlọ́run.
Ibi tẹ́ mi jèso ni àfi kí n máa bomi rín.
أسير ذليل خائف لك أخضع.
Mítìnì wo lẹ tún ṣe? Mo ti round up náà nìyẹn. Yẹ́nyẹ́ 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 KSK.
Ẹ mọ̀ wà dáadáa. Ẹ ṣeun àbá àtúnṣe àmì ẹ gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Alhamdulillahi rabbil alamin arrahman arrahim maliki yawmiddin. Ẹ mọ̀ ẹ́ tó dùn mọ́ mi lójú ni àwọn tó sẹ̀yìn ni ọlọ́run jò dáa fún wọn sí i. Wọ́n ní ẹ má kí ó lọ́fà àmọ́ wa ná gàwó lóore yìí àdúpẹ́ wò. Bẹ́ẹ̀ tí ń dúpẹ́ ní alájà àgbà wọn yìí ń gbé eléyìí lẹ́nu bàbá ni wípé àwa náà ń dúpẹ́ pọ́lọ́run lọ́dọ̀ wa lẹ kángun sí.
Nílọrin.
Ẹ kángun sọ́dọ̀ wa nílọrin, ẹ wá kángun sílé ará àgbàjì. Bọ́rọ̀ yóò bá yí padà, bàbá yóò máa dá sí i ni. Lórúkọ bàbá wa Khalifatul Adabi yìí, bàbá wa alájà àgbà tèní, mo rò pé bá ń wí bẹ́ẹ̀ dáadáa ni. Adúpẹ́ farabalẹ̀ mọ́kànjú oríire yìí jájọ ṣé ni. Lákọ̀ọ́kọ́ bàbá láwọn dúpẹ́ fún gbogbo àwa tá a wá bá wa kẹ́dùn lórí n tó ṣẹlẹ̀ sí wa yìí. Àwọn ọmọ inú ilé wa, ilé alágbàjì, àwọn jẹ̀mọ́ wa ní kọ́bátò markazi yìí, bàbá wa prof ni wọ́n sọ bẹ́ẹ̀ níjọ́ tí bàbá Khalifa tàkọ́kọ́ jáde láyé pé ọmọ inú ilé yìí làwa náà. Bàbá ní àmọ́ lórí òbí ò bá yí padà yóò máa dá sí ni. Bàbá yẹn sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, jẹ́ sáré lẹ́ẹ̀kan mọ́. Ẹ̀ ń fi prof hàn wá. Àrọ́mọdọ́mọ alájẹ́ àgbà lónìí, Habiba ìyá ọlọ́lẹ̀lẹ̀, àrọ́mọdọ́mọ lòun o, ọmọ Milord, ọmọ bọ̀dá níyì lamẹ́ríkà. Ń wá ń ṣe medicine lọ́wọ́ ní York University lamẹ́ríkà. The prestigious Harvard University wá pè wá pé kó wá ṣe Masters of Science in Bioethics. Ó wá graduate pẹ̀lú 4.0 ní Harvard. Àrọ́mọdọ́mọ alájẹ́ àgbà lòun Habiba, ọlọ́run ó jọ ọmọ dá sí. Gẹ́gẹ́ bí ìṣe níjòkó yìí, owó tẹ̀lé kọ ní o ìṣẹ̀mọ̀pá mọ́ra wa, ọwọ́ bàbá lélẹ́yìí ti jáde, bàbá alájẹ́ àgbà wọn lápò yín ni kó sì máa lọ. Ẹ má lẹ́nìkan kan ó gbà lọ́wọ́ mi, ẹ gbà bẹ́ẹ̀, ẹjọ́ máa lọ bẹ̀. Ṣé eré léyìí grand card ọgbà fún mi, èmi ní máa ná wọn lówó ní gbogbo òde. Bá ti débẹ̀ mi è náwó mọ́. Wọ́n tún wá ń ṣe bẹ́ẹ̀ lélẹ́yìí náà nísìnyí. A bàbá ṣe tán ká lọ́ọ́ ṣètò bàbá ṣe ṣe ni ń dá padà fún yín ni o. Owó eléyìí gbogbo lé àfa àyàrá nìkan wọ́n mọ̀ owó gbogbo lé tèmi mbẹ́mbẹ́, KSK mbẹ́mbẹ́, Ahmada fọlọ́nsọ tiẹ̀ gẹ́ mbẹ́mbẹ́, Ìmáàmù Ládéwọlé mbẹ́mbẹ́, gbogbo wa yẹ́nyẹ́ gbogbo lé kólà bọ̀dá tó nílé gan tí wọ́n mbẹ́mbẹ́, bàbá tó ní gbogbo lé, bàbá Habibullah kọ́ mọ́ làpò yín ẹ̀ fi sápò ẹ̀rẹ́ léyìí. Lára àwọn tá a jọ jẹ́ ọmọ olókùú làwọn bàbá Khalifa oníkan. Mo sọ fún wọn pé ẹ̀yin lẹ́yìn rò pé ibìkan wọn ó jòkó, torí mo lè padà rán wọn ń sẹ́. Mo fi lémi ní sọ̀bi tí wọ́n ó jòkó. Bàbá Khalifa oníkan owó tí wọ́n náà dó gbogbo lẹ́nu 50,000 naira ẹ̀dá sápò gbogbo àwa tá a wá yẹ́nyẹ́, àfa wa láti lè sàláàtì àti gbogbo ohun tí jẹ́ lè sàláàtì lápapọ̀, ọ̀rẹ́ wa Misbahudeen Muhammad Awal Malmag, bí ó bá yí padà yóò máa dá sí ni. Bàbá wa Vice Chancellor, mo fẹ́ ní Mama Kamaldeen, University of Ilorin, Professor Ẹgbẹ́wọlé, Dr. Suleiman Zulu Gambari, 20,000 naira. Adekilekun 20,000 naira.
20,000 naira.
Ok, tí owó ti prof nìyẹn, 20,000 naira, Vice Chancellor. CR wa ní Sharia court ìní sọ pé sàlánà lónìí lónìí mà àwọn náà 5,000 naira. Dr. Suleiman Alhaji Mansur Kadiriya, ara ọmọ olókùn náà nù, 5,000 naira.
Haji Mansur Kadiriya.
Alhaji àǹtí ní àǹtí ìdẹ̀ra nù, àǹtí ìdẹ̀ra látẹ̀kọ́, ọmọ bàbá, àwọn náà 10,000 naira. Ló kọ gbogbo àwọn ọmọ bàbá, ẹ̀sìn wọn àti ìdẹ̀ra ẹ̀ nífẹ̀ẹ́ náà kù tọ́ bó bá rí bó bá ala bàbá wa ìmámù wa alálùbọ́sà 2,000 wa ti débẹ̀. Bàbá wa àwọn káàdìsì Sharia court 20,000 naira. Lọ́la pẹ̀lú ògo Ọlọ́run láago 10 lè tó bẹ̀rẹ̀, a sì wá pàdé bàbá wa àfáà wa gbà bí ọba ṣe wíhun, àfáà wa wọ́n ṣe lè alẹ́mì, international missioner fún jama li Jama'at Ansar Islam in Nigeria wa nawahiha, home and abroad, àfáà wa Abdulmumin Hanafi Yusuf Ayara Al-Adabi, pẹ̀lú àwọn bàbá wa ìmáàmù àgbà tí wọ́n mọ̀ darí ìjòkó. Bàbá alálùbọ́sà mo ti sọ àfáà yìí Gbogbo ẹ̀yin àlejò tẹ bàbá wa Àjànàkú, àwọn ọ̀rẹ́ bọ̀dá mi nù, Alhaji Túndé Ọmọlẹ́yìn, Alhaji Ahmed Ghana, 10,000 naira. Gbogbo ẹ̀yin tẹ́ wà too numerous to mention, adúpẹ́ àmọ́ lóore. Wọ́n ní a ṣe rọ́bà náà mẹ́tẹ̀ẹ̀ta: rọ́bà náà atina min ladunka rahmatan wa ayyi lana min amrina rashada, rọ́bà náà atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Alhaji Àjànàkú náà ti mú wá.
Bàbá wa àgbà, ẹ jọ̀ọ́ o, èmi ò kọ owó tí wọ́n ná o, àmọ́ èmi ò kọ owó tí wọ́n ná, àmọ́ Zumra lèmi ti jáde nínú àgbàlá yìí. Bàbá èmi ti bọ́lọ̀ ń dá mọ́jọ́ káàdì nínú ilé lèmi kí wọ́n lọ fọwọ́ òun tó bá dá sínú nínú máhàjì wa níbí ní Zumra tí bàbá ìrìn kọ àṣẹ ni gbogbo yòókù tẹ náà kó máa lọ ọbẹ̀ padà yányán ẹgbà tó gbogbo tó bá ká ẹ̀yà àfẹ́rẹ́ síbẹ̀ ṣùgbọ́n àná rọ̀ bíkà.